The only radio other radio stations listen to.
The time is 12 noon from Wellsradio 89.3 FM, your preferred wholesome radio.
Láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM, gẹ́rẹ́gẹ́ láago 12 ọ̀sán lù.
The news on Wellsradio 89.3 FM.
Hello, good afternoon. Here is the WORLD NEWS @ noon on Wellsradio 89.3 FM, your preferred awesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Kemisola Williams. First, the headlines. President Tinubu seeks quick delivery of attack helicopters, backs Airbus hangar plan. World Health Organization declares Ebola global emergency. Taiwan insists it is independent after President Trump warning. A freight train crash kills eight in Thailand. In the ever-exciting world of sport, Amusan places third in Diamond League opener. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu has called for the accelerated delivery of attack helicopters already ordered by Nigeria, while welcoming a proposal by global aircraft manufacturer Airbus to establish maintenance and hangar facilities in the country. The president disclosed that Nigeria urgently requires modern helicopters and fixed-wing aircraft to strengthen ongoing security operations and support broader national development priorities. They revealed that information during a meeting with an Airbus delegation led by the company's head of regional business growth for Africa and the Middle East, Thierry Cloete, on the sideline of the ongoing Africa CEO Forum in Kigali, Rwanda. In a press notice issued by Special Advisor on Information and Strategy, Bayo Onanuga, yesterday, the president stressed that improving Nigeria's security architecture remains a top priority of his administration, noting that military assets would play a critical role in confronting terrorism and security. He urged the company to facilitate faster delivery of the three Apache helicopter already ordered by Nigeria to increase ongoing counter-terrorism operations. Away from that, the Pentecostal Fellowship of Nigeria, PFN, urged all Christian denominations to join the ongoing 3-day national fasting and prayer exercise for the healing, peace, stability, and future of Nigeria. The spiritual exercise that is scheduled to hold between next Friday, May 22nd, and Sunday, May 24th, 2026, will involve seeking divine intervention for Nigeria, restoration of peace and security across the land, and an end to bloodshed, violence, terrorism, and criminality. The PFN will also be praying for economic recovery and relief for sovereign Nigerians, wisdom, justice, and unity among leaders, peaceful, credible, and violence-free elections, emergence of God-fearing and greater unity, revival, and spiritual awakening within the church and the nation. According to PFN, despite government efforts, the nation is going through challenging times on all fronts, even as 2027 elections draw closer. Away Away from the national news, the World Health Organization, WHO, today declared an outbreak of Ebola virus in the Democratic Republic of Congo and neighboring Uganda an emergency of international concern. The global health body warned the true scale of the number of cases and spread was not clear, but stopped short of declaring a pandemic emergency, the highest alert level introduced in 2024. It stated that the outbreak caused by the Bundibugyo virus put countries sharing land borders with Democratic Republic of Congo at high risk for further circulation. The African Center for Disease and Control and Prevention reported yesterday that a total of 88 people have died from the highly contagious hemorrhagic fever, with at least 336 suspected cases. Symptoms of the disease include fever, hemorrhaging, and throwing up. It advised nations to activate their national disaster and emergency management mechanism and undertake screenings at borders and main internal roads. Taiwan has insisted it is a sovereign, independent nation after United States President Donald Trump cautioned it against formally declaring independence from China. President Trump remarks came after a two-day summit in Beijing, after which he said he had made no commitment either way about the self-governing island, which China claims as part of its territory and has not ruled out taking by force. Taiwanese President Lai Ching-te has previously stated that Taiwan does not need to declare a formal independence because it already sees itself as a sovereign nation. A crash between a freight train and public bus has killed at least eight people and injured dozens of others in Bangkok, Thailand. Police and rescue officials reported yesterday that the collision, which took place near Makkasan train station in the city center, triggered a fire that engulfed the public bus. Several nearby vehicles were also hit during the incident, prompting firefighters and rescue crews to be dispatched. A deputy transport minister said initial reports suggested the bus had stopped on the track amid heavy traffic, preventing crossing barriers from closing. In the ever-exciting world of sport, world record holder Tobi Amusan finished third in the women's 100 meters hurdles as the 2026 Diamond League season opened in Chicago yesterday. The Nigeria athlete, who arrived in China from winning gold at the African Senior Athletic Championships in Ghana last Wednesday, clocked a season best of 12.41 seconds behind Olympic champions Masai Russell and Charlton Amusan, whose world record of 12.12 seconds remains the fastest time ever run in the event, improved significantly from a previous season's best of 12.84 seconds during a victorious outing at the African Championship in Accra. That's it, the world news at noon. Before we end the news, here are the highlights. We informed you that President Bola Tinubu ordered the accelerated delivery of attack helicopter already ordered by Nigeria while welcoming a proposal by global aircraft manufacturer Airbus to establish maintenance and hangar facilities in the country. According to a report, the World Health Organization today declared an outbreak of Ebola virus in the Democratic Republic of Congo and neighboring Uganda an emergency of international concern. Taiwan insisted it is a foreign, independent nation after United States President Donald Trump cautioned it against formally declaring independence from China.
Crash between a freight train and a public bus has killed at least eight people and injured dozens of others in Thailand. And in the ever-exciting world of sports, we informed you that world record holder Tobi Amusan finished third in the women's 100-meter hurdles as the 2026 Diamond League season opened in Chicago yesterday. The bulletin was compiled, edited, and also brought to you by Kemi Sola Williams. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also, like our Facebook page at Wellsradio 893 FM fan page. You can listen live via our website at www.wellsradio893.com. Also, call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness account. Up next, IROHIN AGBAYE with Tope. Thank you for listening and God bless you.
Kànga wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? Wells Radio 89.3 FM, kànga agbẹ́magbẹ́.
Ladies and gentlemen, may I have your attention, please?
Let me guess, you enjoy talking. You always have something to say. And somehow, people actually enjoy listening to you. So why are you not on radio yet? What are you waiting for? Wells Radio Media Academy is giving you the perfect opportunity to become a certified broadcaster in just 6 weeks. You'll get hands-on studio experience, learn from industry professionals, and understand what it takes to actually own the mic. From radio presentation to news writing to public speaking and social media, everything you need all in one place. Admission is in progress right now as resumption is on the 18th of May 2026. Admission form is available for just 5,000 naira only. This is not one of those maybe someday opportunities. This is now. Don't just sit back and listen to other people shine. Step up and let your voice be heard. For further inquiries, call 0706 840 7359 or 0803 509 3394. Begin your journey to becoming a certified broadcaster today.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wells Radio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Mo kí yín, ẹ káàsán, a dẹ̀ kú ìsinmi òní, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láṣẹ Ọlọ́run Elédùmarè. Ìròyìn àgbáyé ńlá mú wá fún yín láti ìkànnì Wells Radio 89.3 FM, ìkànnì kànga agbọ́mágbẹ̀ tó kún fún omi ọgbọ́n, ìmọ̀ àti òye tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Tèmítọ́pẹ́ Ọláwọlé ni oníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó léè tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu pè fún ìyọ̀ǹda kánkán àwọn bàálù ìṣèkọlù, ó ṣe àtìlẹ́yìn fún ibùdó ìgbébàálù sí Airbus. Àjọ WHO kéde ìṣẹ̀lẹ̀rú àrùn Ebola lágbàáyé. Ilẹ̀ Taiwan dúró lórí ìgbòmìnira rẹ̀ lẹ́yìn ìkìlọ̀ ààrẹ Trump. Ìjàmbá ọkọ̀ ojú irin ṣekú pa ènìyàn mẹ́jọ nílẹ̀ Thailand. Nínú ìròyìn eré ìdárayá, Amúsàn dé ipò kẹta nínú ìṣíde líìgì onídẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti pè fún ìgbésẹ̀ ìyọ̀ǹda kánkán àwọn bàálù ìṣèkọlù léè tán ti pàṣẹ rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó ń fọwọ́ sí ìwé ẹ̀bẹ̀ àti ọ̀dọ̀ iléeṣẹ́ léè tó ń ṣe ọkọ̀ òfurufú lágbàáyé léè tí a mọ̀ sí Airbus láti ṣe ìdásílẹ̀ ibùdó ìgbébàálù sí lórílẹ̀-èdè yìí.
Ààrẹ sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé tó ṣe pẹ̀lú àwọn aṣojú iléeṣẹ́ Airbus, eléyìí tí adarí iléeṣẹ́ náà fún ilẹ̀ Áfíríkà léwájú, ìyẹn Thierry Cloulet, lásìkò ìpàdé àwọn aláṣẹ iléeṣẹ́ ilẹ̀ adúláwọ̀ tó ń lọ lọ́wọ́ ní Kigali nílẹ̀ Rwanda. Nínú àtẹ̀jáde kan ní olùdámọ̀ràn pàtàkì fétò ìròyìn àti ìlànà àtẹ̀lé ààrẹ, Báyọ̀ Ọ̀nànúgà, ti ṣàlàyé pàtàkì ìgbésẹ̀ náà. Ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè yìí tí a mọ̀ sí PFN ti pàrọwà sí àwọn Kìrìsìtẹ́nì lẹ́lẹ́kajẹ̀ka láti darapọ̀ mọ́ ètò ààwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 3 jákèjádò orílẹ̀‐èdè yìí fún ìwòsàn àti àlàáfíà ọjọ́ ọ̀la orílẹ̀‐èdè Nàìjíríà. Ètò náà ó ní ìrètí wà pé yóò wáyé láàrin ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 22 oṣù karùn-ún sí ọjọ́ ìsinmi ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2026. Ẹgbẹ́ PFN ṣàlàyé àwọn nǹkan létí àdúrà ọ̀hún dálé lórí gẹ́gẹ́ bí ó ti wà nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ akọ̀wé ìpolongo wọn, Dókítà Sylvanus Ukafia, nínú ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ PFN eléyìí tó wáyé. Àjọ elétò ìlera àgbáyé tí a mọ̀ sí WHO lónìí kéde ìṣẹ̀lẹ̀rú àrùn Ebola nílẹ̀ olómìnira Congo àti alámúlétì rẹ̀ ilẹ̀ Uganda. Àjọ náà ṣe ìkìlọ̀ lórí ìrànmọ́ àrùn náà. Àjọ tó ń bójútó àrùn nílẹ̀ adúláwọ̀ ṣàlàyé wípé ènìyàn 98 ló ti dèrò ọ̀run nípasẹ̀ àrùn náà, nígbà tí àwọn 346 ti fi ara gbá nínú rẹ̀. Wọ́n ṣàlàyé àwọn àmì àrùn Ebola ọ̀hún. Ilẹ̀ Taiwan ti ṣe ìfìdímúlẹ̀ òmìnira rẹ̀ lẹ́yìn ìkìlọ̀ ààrẹ Donald Trump lórí kíkéde òmìnira láti ọwọ́ ilẹ̀ China. Ọ̀rọ̀ ààrẹ Trump ló wáyé lẹ́yìn ìpàdé àpérò ọlọ́jọ́ 2 ní Beijing. Ní ààrẹ ilẹ̀ Taiwan Lai Ching-te ti kọ́kọ́ ṣàlàyé wípé Taiwan kò nílò ṣíṣe ìkéde náà, ṣùgbọ́n wọ́n fi ara wọn jìn sí níní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ilẹ̀ China. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú irin kan àti ọkọ̀ bọ́ọ̀sì akérò léyìí tó ti ṣekú pa ó kéré tán ènìyàn mẹ́jọ, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì fi ara pa ní Bangkok nílẹ̀ Thailand. Àwọn ọlọ́pàá àti òṣìṣẹ́ ìdóòlà ẹ̀mí fèsì léde lánàá lórí ìṣẹ̀lẹ̀ náà léyìí tó tún yọrí sí ìṣẹ̀lẹ̀ iná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ló fi ara gbá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná àti adóòlà ẹ̀mí sì lọ síbẹ̀. Igbákejì mínísítà fún ìrìnkèrindò ọkọ̀ ní ilẹ̀ náà, Seprong Akakulita, ó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, ẹni tó ti ní ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ àgbáyé tá a mọ̀ sí Tóbi Amusan ti parí ìdíje ọlọ́gọ́rùn-ún mítà eléyìí tó jẹ́ ti àwọn obìnrin pẹ̀lú ipò kẹta nínú ìṣíde ìdíje líìgì onídẹ tó wáyé lánàá ní Shanghai. Eléré orí ọ̀dàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló gúnlẹ̀ sílẹ̀ China lẹ́yìn ìdíje tó wáyé ní Ghana lọ́jọ́rùú lè tó kọjá. Lẹ́yìn àwọn àṣeyọrí rẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹ́yìn rẹ̀ pẹ̀lú bó ti ṣe ní àfojúsùn fún àwọn àṣeyọrí sí i. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti ọ̀sán tòní, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Àmú wá fún yín pé ààrẹ Bọ́lá Tinubu ti pè fún ìgbésẹ̀ ìyọ̀ǹda kankan àwọn bàálù ìṣèkọlù léètọ́ ti pàṣẹ rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó ń fọwọ́ sí ìwé ẹ̀bẹ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ tó ń ṣe ọkọ̀ òfurufú lágbàáyé tí a mọ̀ sí Airbus láti ṣe ìdásílẹ̀ ibùdó ìgbé bàálù sí Ní orílẹ̀-èdè yìí. Àmọ́ wá fún yín pé àjọ elétò ìlera lágbàáyé tí a mọ̀ sí WHO lónìí kéde ìṣẹ̀lẹ̀rú àrùn Ebola nílẹ̀ olómìnira Congo àti alámùlétì rẹ̀ tí í ṣe ilẹ̀ Uganda. Àmọ́ wá fún yín pé ilẹ̀ Taiwan ti ṣe ìfìdímúlẹ̀ òmìnira rẹ̀ lẹ́yìn ìkìlọ̀ ààrẹ Donald Trump lórí kíkéde òmìnira láti ọwọ́ ilẹ̀ China. Àmọ́ wá fún yín pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú irin kan lẹ́yìn tó wáyé pẹ̀lú ọkọ̀ bọ́ọ̀sì akérò ti ṣekú pa ó kéré tán ènìyàn mẹ́jọ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì fi ara pa nílẹ̀ Thailand. Nínú ìròyìn eré ìdárayá láti mú wá fún yín pé ẹni tí ó ti ní ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ lágbàáyé, ìyẹn Tóbi Amusan, ti parí ìdíje 100 mítà àwọn obìnrin pẹ̀lú ipò kẹta nínú ìṣíde ìdíje líìgì onídẹ tó wáyé lánàá ní Shanghai. Kẹ́misọ́lá Williams iná ṣe àkójọpọ̀ àti àtúntò ìròyìn náà. Ẹ lè máa gbọ́ wa ní àwọn ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo @WestRadio893. Ẹ tún lè máa gbọ́ wa lójú òpó Facebook, West Radio 893 FM fan page. Ẹ wà lójú ìtàkùn àgbáyé www.westradio893.com. Àyè wà láti kàn sí yàrá ìròyìn wa lórí ẹ̀rọ ìpè àbí lójú òpó WhatsApp lórí òpó 09168932000. Tèmítọ́pẹ́ Ọláwọlé ní orúkọ tèmi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ọlọ́run yóò bùkún yín. Àmín.